Ẹ ǹlẹ́ ńbẹ̀ un, ẹ kú ìkàlẹ̀, ẹ sì kú déédé àsìkò yìí. Ṣé ohun gbogbo ń lọ létòlétò níbi tí ẹ wà? Ṣé àlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ti wà níhìn-ín? Ìkànnì Èròdọ̀rọ̀ lẹ wà, ẹ má yí kúrò ńbẹ̀, ẹ ṣáà máa mílíkì. Mo lérò pé ẹ̀ ń gbádùn ìkànnì Èròdọ̀rọ̀. Fún ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ìkànnì Èròdọ̀rọ̀. Lórí ìkànnì Èròdọ̀rọ̀ la ti máa ń jíròrò nípa àwọn nǹkan tó ń lọ láwùjọ. Bákan náà, lórí ìkànnì Èròdọ̀rọ̀ la ti máa ń ṣe àgbéyẹ̀wò àṣà àti ìṣe Yorùbá. Please subscribe and click the notification bell, watch our videos, drop your comments, like and share our videos. For all our returning subscribers, I want to appreciate you for always coming again and again. Thank you for your engagement with all our posts. Àfojúsùn wa lónìí ni àìkọ́wọ̀ọ́rìn ejò èyí tó ń fìyà jẹ wọ́n. Òwe Yorùbá kan sọ pé àgbájọwọ́ báyìí la fi ń ṣe ọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Àìkọ́wọ̀ọ́rìn ejò ló sì mú ikú pa wọ́n. Bí ọká ńlá bá ṣíwájú, tí sèbé tẹ̀lé e, tí òjòlá fẹ̀yìntì, ta ni yóò mú igi tẹ́rẹ́ ko ọká lójú? Ta ni yóò mú igi dáńbú ko sèbé lọ́nà? Kò sẹ́ni tó lè kó ọmọ ejò mẹ́ta lọ́nà tí yóò pa wọ́n, ẹ̀rù ó ba irú ẹni bẹ́ẹ̀. Nínú ìfẹ́ là ń rẹ́lá, nínú ìfẹ́ la ti ń ṣohun gbogbo. Bí kò bá sí ìfẹ́, gógógó ni ìlú ń kan. Bí kò bá sí ìfẹ́, bí ìgbẹ́ ni ìlú rí. Fún ìdí èyí, ẹ jẹ́ ká ṣe ara wa lọ́kan. Bẹ̀rẹ̀ látinú ẹbí, bẹ̀rẹ̀ látinú ìdílé. Torí bí ìṣọ̀kan bá wà nínú ìdílé, yóò kan ẹbí. Bí ìṣọ̀kan bá wà nínú ẹbí, yóò kan agbègbè. Bí ìṣọ̀kan bá wà lágbègbè, yóò kan àwùjọ. Bí ìṣọ̀kan bá kan àwùjọ, yóò kan ìlú. Bí ìṣọ̀kan bá sì kan ìlú, yóò kan orílẹ̀-èdè. Bí ìlú bá dúró re, tí a ṣera wa lóṣùṣù ọwọ̀, tí a ṣera wa lọ́kan, ǹjẹ́ ẹ mọ̀ pé orílẹ̀-èdè yóò wà digbí ni, yóò sì bọ́ lọ́wọ́ àwọn alàgàtà tó fẹ́ kógun jà wọ́n. Àìkọ́wọ̀ọ́rìn ejò ló mú ikú pa wọ́n. A gbọ́dọ̀ ṣe ara wa lóṣùṣù ọwọ̀, a gbọ́dọ̀ ṣe ara wa lọ́kan. Torí pé àwùjọ tí àlàáfíà bá ti ń gbé, àwùjọ tí ìṣọ̀kan bá wà, ìtẹ̀síwájú yóò wà nírú àwùjọ bẹ́ẹ̀, ìtẹ̀síwájú yóò wà nírú orílẹ̀-èdè bẹ́ẹ̀, ìtẹ̀síwájú yóò tún wà nínú ilé bẹ́ẹ̀. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní òṣùṣù ọwọ̀ gbara rẹ̀ lọ́wọ́ ṣẹ́wọ̀ṣẹ́wọ̀. Ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ gbọ́dọ̀ wà nínú ilé. Ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ gbọ́dọ̀ wà láàárín lọ́kọ-láya tí wọ́n bá fẹ́ kí ọmọ wọn níláárí. Ṣùgbọ́n ìdílé tí ìyapa bá wà níbẹ̀, irú àwọn ọmọ tó bá ti irú ilé bẹ́ẹ̀ jáde, wàhálà ni wọ́n máa ń jẹ́ fún àwùjọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé òṣùṣù ọwọ̀ gbara rẹ̀ lọ́wọ́ ṣẹ́wọ̀ṣẹ́wọ̀. Tí a bá mú odidi ọwọ̀, ó nira láti ṣẹ́. Fún ìdí èyí, ẹ jẹ́ ká wá ìṣọ̀kan rí dáadáa nínú ìfẹ́. Ká kóra jọ pọ̀, ká rìn ká pọ̀, yíyẹ ní í yẹni. Ká ṣohun gbogbo pẹ̀lú àgbájọwọ́ tá a fi ń ṣe ọ̀yà. Ẹ tiẹ̀ jẹ́ ká wò ó ná. Tí a bá ṣe ẹ̀yọ́ sójú kan, ẹ ó rí bí ó ṣe múlẹ̀ tó tí yóò sì ru sókè bí ọṣẹ. Ṣùgbọ́n tí oníkálukú bá ń ṣe kóńkó jábélé, tóníkálukú ń gbọ́ tiẹ̀, irú nǹkan bẹ́ẹ̀ kò ní ṣe àwùjọ láǹfààní. Irú nǹkan bẹ́ẹ̀ kò ní jẹ́ ká lè tẹ̀síwájú. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká lè jọ gòkè àgbà. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Kí ìwọ gbé e, kémi gbé e, ká lè jọ tètè gòkè àgbà. Ẹ jẹ́ ká rántí pé àìkọ́wọ̀ọ́rìn ejò nikú fi ń mú wọn lọ. Kò jẹ́ níbi tá ò fi àdàgbà atótónu tòní rọ̀ sí leléyìí. Ẹ pàdé mi nígbà mìíràn tí wọ́n tún máa mú àkọ́tun ìjíròrò tàbí àfojúsùn mìíràn wá fún yín lórí ìkànnì Èròdọ̀rọ̀. Títí ìgbà náà, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́.